Our beautiful Nollywood actress Funke Akindele, Lafunky Jọjọjọ, Aunty Jenifa tiwantiwa, wọ́n ti sọ̀rọ̀ sókè o, wọ́n ti gbé wa débẹ̀ o. Latest film wọn tó ń bọ̀ wá sí sinimá, ah, ó máa loud gan. Behind the scene, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín àwọn nǹkan tó sọ fún wa. A tún wá rí bọ̀dá mi dáadáa, bọ̀dá Ọdúnládé Adékọ́lá, our wonderful actor. Àwọn ni wọ́n ń jó tí wọ́n ń yọ̀ lọ́wọ́ o, àwọn ni wọ́n ń gba ìlú tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti amazing fans wọn àti subscribers tí wọ́n gbárùkù tí wọ́n. Latest film wọn tí wọ́n gbé sórí YouTube ó, ẹ guess what, ó ti hit 1 million views o. Ah, eléyìí loud gan. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. You are welcome back to my channel. I appreciate every one of you. Ẹ ṣeun gidi gan tẹ́ ń darapọ̀ mọ́ wa. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé ẹ first time yín lélẹ̀ tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ show mi ní love. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, mi ò sakọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa bá mi subscribe. I love and appreciate every one of you. Thank you very much for joining me. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé trending news tó máa ń lọ nípa àwọn celebrities wa, àwa máa ń mú wá, àwa máa ń kẹ́kọ̀ọ́ one or two ẹ láti educate ara wa, ká entertain ara wa, ká dẹ̀ celebrate àwọn Nollywood actress wa àti actors wa tó ti ṣe dáadáa. Làfúnkì jọjọjọ, máàmí Fúnkẹ́ Akíndélé, wọ́n ti sọ̀rọ̀ sókè. As you all know pé gbogbo àwọn Nollywood wa pátápátá ò ní mo appreciate. So trending news tó bá ń lọ nípa wọn, a máa mú wá tá ká fi entertain àwọn subscribers wa. Bá ṣe rántí Jennifer bó ṣe post nìyẹn. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín nìkan tí wọ́n sọ. Ẹ tún máa bá mi subscribe. I appreciate it so much. Bá ṣe rí wọn lélẹ́yìí tí wọ́n ṣe kọ́ lovely write up yìí lélẹ̀, wọ́n náà wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Huge project táwọn ń gbé bọ̀ wá sí sinimá ní December, wọn ló máa loud gan o. Wọ́n ní you will love it, a máa appreciate ẹ̀. Bá ṣe rí tó ṣe post video like 5 hours ago lélẹ̀ láti fi appreciate Ọlọ́run àti gbogbo àtìlẹ́yìn àwọn fans wọn àti cast and crew tí wọ́n wà involve nínú huge project yìí. Bá a ṣe mọ̀ wípé Àǹtí Jennifer, wọn ò kí ń disappoint wa now. Ah ah, queen of the office boss, wọn ò ń disappoint wa bá a ṣe mọ̀ wọ́n. Èyí tí wọ́n ṣe ní last year, Everybody Love Jenifa, 1 billion ló máa yìí tì, one point something billion kékeré ló kó báyìí kókò tẹ̀ gbẹnulé two, almost one point something billion ló hit. Bó ṣe tà ní home and abroad, àwọn èèyàn support wọn. Àtúwárí èyí tó tún gbé lọ náà ní last year lọ́hùn, 2023, ìyẹn náà lọ fáfáfá. Fúnkẹ́ Akíndélé, ẹ wò, I appreciate yín. You are a good mentor, you are a role model, an actress, a producer, a director. In fact, gbogbo nǹkan la fi appreciate yín. I celebrate you. I give you accolade for the strong woman. You are a mentor to upcoming ones. Àwọn tó bá mọ tí, as in àwọn tó bá ní ìwú talent yẹn, tó bá fẹ́ go into that line, àbí àwọn tó bá ti ń wùn pa ètò ìwọ actress Fúnkẹ́ Akíndélé, despite all the challenges tó ti go through, still standing strong. Kẹlómi bọ́tà á sì kọ́ máa ní Àǹtí Jennifer, Jennifer kìíní kan kò ní down. One thing I love about Funke Akindele is that she always mind her business, focus on her career, kó dé ń continue láti máa wá stronger. Èyí tó fi máa máa rojọ́ wẹ́wẹ́ online, tó fi máa máa sọ pé kíní kan kíní kan àbí àwọn fẹ́ máa jà, no. Gbogbo energy yẹn wọ́n channel láti máa produce more and more movies, láti máa entertain wa, láti máa produce huge projects. So àwọn ò ní time fún wọn ní wọ́n ní. And she is always full of inspiration and motivation. You know, when you look up to Funke Akindele, the way she talk, several of her interview tí mo ti wò, àwọn náà ti ṣàlàyé ìkan tó ti pass through, wípé àwọn ti rí so many no's, so many rejection. Gbogbo ìgbà táwọn máa move from one audition to another, ẹ jọ̀ọ́, ẹ gbà mí síṣẹ́, ẹ gbà mí sí acting, àwọn máa máa bẹ̀bẹ̀. Àmọ́ lọ́jọ́ tòní nǹkan, lọ́jọ́ tòní nǹkan, ìlú ti yí padà, orin tuntun ti wọlé. Actress Fúnkẹ́ Akíndélé náà ti di ẹni tó jẹ́ pé ó ń gbé huge project kalẹ̀, tó wá di employer of employee. A round of applause for Fúnkẹ́ Akíndélé. Ẹ bá wa ṣá wọn látẹ̀wọ́ in the comment section. Ẹ tún máa bá mi subscribe. I appreciate you so much. Bá a ṣe rí leléyìí ò, bá ṣe kọ lovely write up yìí lélẹ̀, wọ́n ní, "Thank you Lord, Behind the Scene is coming to the cinema December." Title èyí tó fẹ́ gbé wá sí cinema ní December yìí ni Behind the Scene, èyí tí a wò ní last year, ní ending of last year, ní December gbogbo ọdún. Ẹ happy Christmas, ẹ happy New Year. Everybody Love Jenifa nìyẹn. Ah, ó dẹ̀ loud kan, tẹ́ bá ń gbọ́, you will love it. Eléyìí tó tún gbé bọ̀, we trust ẹ̀ na, I trust wọn. La fún kì jọjọjọ, àwọn as in àwọn ò tiẹ̀ ń disappoint. Wọ́n máa ń fún wa ní every year, lọ́ máa improve sí dáadáa. So bá ṣe rí nìyẹn o, bí wọ́n ṣe kọ́ nìyẹn wípé iṣẹ́ yẹn làwọn sì ń ṣe lọ́wọ́, huge project yìí, àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
That it is success already. Wọ́n dẹ̀ wish wa ní happy Sunday. To all my new and my returning subscribers, happy Sunday to you all. I love you so much. A máa ṣe púpọ̀ láyé o. Ẹ tún máa show mi ní love, ẹ máa bá mi subscribe, ẹ máa bá mi share. I appreciate you so much. So bá ṣe rí àwọn lovely fans Fúnkẹ́ Akíndélé nìyẹn, bó ṣe bọ́ sínú comment section láti máa appreciate wọn. "My woman, I always appreciate you. You are praying hard and you are a very, very good mentor. God bless you. Your project is a success." Àwọn fans ló ń kọ síbẹ̀. Àtúwẹ́lómi tó tún kọ, "Thank you, Lord, for this huge success. Is coming to the cinema very soon. Happy Sunday, maami." Ara àwọn fans tó ń kí wọn, a lot of àwọn actors and actresses. "This is huge. Queen of the Office Boss is coming again. Is a huge success already. Behind the scene is coming. My dear mother, thank you, Lord. Success in Jesus' name. Aunty Funke Akindele, I was asked by God to continue to protect you and your family. I love you so much." Àwọn fans ló ń fún ọ ní good accolade yìí o. Ẹ bá a ṣe rí tí àǹtí Fúnkẹ́ ṣe post fún wa lónìí wípé iṣẹ́ yẹn àwọn sì ń ṣe lọ́wọ́, pé àwọn ò ní pẹ́ round up ẹ fún huge project yìí, ká máa expect more and more, àdèmà gbádùn rẹ̀. Congratulations to her. Ọlọ́run bá a tún máa ṣàánú o. Ẹ gbogbo àdáwọlé wa á máa yọrí sí rere. I love and appreciate àwọn celebrities wa. Ẹ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ nípa àwọn èyí tó bá ń lọ, a máa mú wa láti celebrate wọn, ká fi entertain àwọn fans wa. Thank you so much. Ẹ tún máa bá mi subscribe. Bá a ṣe wá rí bọ̀dọ̀ ọdún nìyẹn, Bọ̀dà Sàámú Alájọ, Bọ̀dà Sàámú Alájọ, ẹ our wonderful actor, a good producer, a director, a round of applause for him. Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́. Bọ̀dọ̀ ọdún bá kọ́ o, ló bá ní ṣàmùkẹ́ àtọ́jẹ́ ní láti ń promote gbogbo iṣẹ́ wọn tá ẹ báwọn náà ṣe ń post content, àbá wọn repost ẹ̀ wípé jọ́ ẹ bá wọn wò, owó owó ńlá ni wọ́n fi ya ẹ ṣe fíìmù tí wọ́n gbé sí orí YouTube yìí, ẹ bá wọn wò, tí èyí title ẹ̀ ń jẹ́ Emptiness. So ọ̀làwárí tí wọ́n wá kọ́ lónìí o, tí wọ́n post ẹ̀ wípé, "Thank you so much to all Ọdúnládé Adékọ́lá lovers and lovers of our content. God bless you more and more." Àwọn ni wọ́n kọ́ wípé ó ti already hit 1 million views. A round of applause for him. Ẹni tó bá gbéṣẹ́ sórí YouTube tó bá hit 1 million views, ẹ máa mọ̀ wípé àkọ́ iṣẹ́ lè ṣe. For you to produce that huge movie pẹ̀lú owó tí wọ́n ná sí àti everything, tó dẹ̀ rí bí dé that amount of views, it's worth thanksgiving. I think it's worth giving thanks to God and appreciating tọ́tẹ̀ to appreciate our fans wọn tó dúpẹ́ lọ́wọ́ wọn. Congratulations to Bọ̀dọ̀ Ọdúnládé Adékọ́lá. We love and appreciate him. Ọlọ́run ọba tí màmá ṣàánú. So bí wọ́n ṣe kọ́ sí leléyìí o, wọ́n náà sì ń ṣò lọ́wọ́ o. Fún àwọn tí wọ́n bá ti wò kọ́ bá wọn wò ó, wọ́n náà àwọn dúpẹ́ lọ́wọ́ wọn. Bá a ṣe rí àwọn fans nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí comment nìyẹn. Àwọn olólùfẹ́ Ọdúnládé, àwọn lovers Ọdúnládé, ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí kí wọ́n sínú comment section. "This movie worth more than this, sir. Congratulations, congratulations, sir." Àrí Ìtẹ̀lẹ̀, òun náà kí wọn. Ìtẹ̀lẹ̀ náà try. Ìtẹ̀lẹ̀ the icon tuale. In fact, ṣe bọ̀dá kọ́lé oṣó, àwọn náà try, like very, very good and active. Òun náà try. A lot of àwọn fans lọ́bẹ̀rẹ̀ sí kí wọn. I am shy, Ṣèyí Ẹ̀dùn, Àṣàbí Official, Jùmọ̀kẹ́ Ọ̀dẹ́tọ́lá, a lot of àwọn actors and actresses ni wọ́n kí wọn ní congratulations nínú comment section. Àwọn fans wọn náà dẹ̀ tún kí wọn pé Ọlọ́run ọba á tún máa ràn yín lọ́wọ́ o, iṣẹ́ ńláńlá tẹ̀ ń ṣe yìí. I think you deserve a very, very good accolade. Àwọn dẹ̀ fún wọn ní accolade, àwọn dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún success yẹn. Adẹ̀rí tó dẹ̀ appreciate gbogbo àwọn fans pé God bless you o. Ọlọ́run ọba á tún máa bùkún wa, gbogbo nǹkan tá a bá fẹ́, Ọlọ́run ọba á tún máa ṣe fún wa. Àtúrẹ́ nìkan tó comment, "The movie worth more than a million views. Is more than a storytelling. This is a masterpiece, 100%. If you haven't watched the movie, I don't know what you are waiting for. Please go and watch it. More wins, Father Father." Father Father ló máa pè bọ̀dọ̀ Ọdúnládé. Bá ṣe rí wọn nìyẹn o. Inshallah, congratulations, congratulations. So this is very good. Ẹ Ọlọ́run ọba tí màmá ṣàánú o. So bá ṣe rí àǹtí Fúnkẹ́ Akíndélé tí wọ́n ṣe sọ̀rọ̀ nìyẹn. A dẹ̀ tún rí ẹ lovely ẹ ṣe write up tí Fúnkẹ́ Akíndélé náà kọ, tí wọ́n sọ wípé, "Don't be shy of your hustle." That is the one more thing tí mo like wọn fún nìyẹn. "Never be ashamed of your hustle. People will talk, but no one will pay your bills." Wow, Fúnkẹ́ Akíndélé sọ fún wa pé gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe, kéèyàn wà proud of it o. Àwọn èèyàn lè criticize ẹ, àwọn èèyàn lè fi ẹ́ ṣe yẹ̀yẹ́, but don't give up. Kéèyàn ní focus, Kéèyàn ní passion fún àti determination. Fúnkẹ́ Akíndélé ló kọ word of motivation yìí wípé kéèyàn má give up. I love it so much. Ọlọ́run bá a tún máa ràn wá lọ́wọ́. Ẹ tún máa bá mi subscribe, ẹ máa bá mi thumbs up. I appreciate you so much. Àwọn news tó bá tún lọ, a tún máa mú wá. Congratulations our beauty, congratulations our beauty.